Sàtí àlùfàbù àjísànù wa.
Orúkọ tó burú láyé fẹ́ sọ wá. Aláwòrán ló yí kúrò lórí àwa.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Àkó àsùbá àtàárọ̀ yìí, Ọlọ́run ọgbà alẹ́ sí fún wa. Gbogbo àdúrà tá a ṣe síwájú Ọlọ́run ọba, Ọlọ́run ọba àmúwọ ilé àṣẹ. A fẹ́ bá wa sọ ọ̀rọ̀ ìyànjú díẹ̀ ráńpẹ́. Oríṣiríṣi ìpè là ń gbà, oríṣiríṣi àlejò là ń rí, oríṣiríṣi ìbéèrè là á sì ń gbọ́ táwọn èèyàn ń bi wá. Bàbá, kí ló dé? Wọ́n ní káwọn ó ṣoògùn, àwọn ṣoògùn. Wọ́n ní káwọn gbẹ́bọ, àwọn gbẹ́bọ. Wọ́n ní káwọn ṣàdúrà, àwọn ṣàdúrà. Wọ́n ní káwọn gorí òkè, àwọn gorí òkè. Wọ́n ní káwọn ṣẹ́fá, àwọn ṣẹ́fá. Kí ló dé táwọn tó fi wà bákan náà? Kí ló dé táwọn ò róyún ní? Kí ló dé táwọn ò rílé ọkọ gbé? Kí ló dé tówó ò kójọ sọ́wọ́ àwọn? Kí ló dé fòníkúfọ̀láǹdé àrùn? Tọ́ wọn lẹ ṣeun. Ọ̀rọ̀ yìí ṣe ọ̀rọ̀ bòńkẹ́lẹ́ tí a lè sọ léèyàn kan. Ọ̀rọ̀ tó kan gbogbo ayé ni. Ẹ̀yin ìyá mi láàárọ̀ yìí, ẹ̀yin bàbá mi láàárọ̀ yìí, ẹ dákun, tí o bá fẹ́ gbọ́ fídíò yìí, dákun má nìkan gbọ́. Pe ará ilé, pèrò ọ̀nà lẹ́ni tó ní làákàyè, tó fẹ́ kọ́gbọ́n, tó sì fẹ́ mọ bá a ṣe lulẹ̀ ayé. Ayé ní kọ̀rọ̀ o, má jẹ́ nìkan parọ́ fún ọ. Ayé ní kọ̀rọ̀, bàbá tó bí wọ́ kọ́ ló bí mi. Nínú bí Ọlọ́run ọba ṣe ṣẹ̀dá wa, gbogbo ohun gbogbo tí Ọlọ́run ọba dá láyé ló ní ìpìlẹ̀. Ọlọ́run nìkan ṣoṣo ọba àṣọ ni ò ní ìpìlẹ̀. Ọlọ́run ọba ò sí trace, ṣùgbọ́n gbogbo ohun tọ́lọ́run ọba dá ló sí trace. Èṣù ni ọ̀gá gbogbo àwọn àlìjọ̀nù pátá àti òrìṣà láyé. Ọlọ́run ni ọ̀gá gbogbo nǹkan yòókù. Ẹni tó bá ti wá gbẹ́rùgbọ́n rí tó lóun ọ̀bá Ọlọ́run sí, èṣù ló kù tí ọba sí. Gẹ́gẹ́ bí àṣà táwọn èèyàn máa ń dá pé èṣù lágbára kò ní gbàlà, kò ní gbàlà bẹ́ẹ̀ ni ò sì lágbára, ọ̀lẹ ni. Ṣé ti rí Ọlọ́run ọba tó dá wa, ó ti fi làákàyè sí fún wa. Làákàyè yìí òun ni ó máa kọ̀ǹtró ayé wa, tá a fi máa mọ̀ pé ah, ẹ̀bà ni mo jẹ lánàá, ah, àmàlà ni mo fẹ́ jẹ lónìí, ah, mi ò wọṣọ yìí lónìí, ah, mo. Mo máa ń sọ kíní kan fún wa yìí pé oorun tó sùn lánàá mọ́jú òní, ìwọ náà mọ̀rú àlá tó lá. Ṣe rí àwọn èèyàn tí wọ́n ti ṣe oríire nínú gúrùpù yìí, mi lè sọ pé iye báyìí. Ah! Àwọn fúnra wọn ni wọ́n ń sọ o, kò yé mi, kò yé mi. Wọ́n wà ní bàbá adúpẹ́ àṣe àmọ́. Ẹ̀yin èèyàn mi tẹ́ wà lábújá, mo dúpẹ́ fún yín o, mi ò ní dáko ẹnìkan. Ẹ̀yin èèyàn mi tẹ́ wà lábìjan, mo dúpẹ́ o, UK, Canada, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mo dúpẹ́ o. Gbogbo ohun tẹ́ ṣe nínú ayé wa, Ọlọ́run ò ní yọ owó àánú rẹ̀ kúnú ayé yín. Tá a bá ń dákọ pé lágbájá ṣe gbá, tàmàdó ṣàwo, yóò dàbí exaggerate. Ṣùgbọ́n ẹ̀yin mọ ohun tẹ́ ṣe, èmi ni mo mọ ohun tẹ́ fún mi. Ọlọ́run yóò gbàdúrà yín. Ẹ kéré òkú wálé o, ẹ gba ayé ṣe rere o, ẹ̀mí yín ó gùn. Bí Ọlọ́run bá ṣe ṣẹ̀dá gbogbo wa sáyé, ẹ máa wo àwọn obìnrin tí wọ́n ń bí wa, àwọn ìyá wa tí wọ́n ń bí wa. Ọlọ́run fún ẹlòmíì ní oore ọ̀fẹ́, ó lè ṣẹ́yún lẹ́ẹ̀mẹ́wàá kó jóyún ìbejì, tó ì jẹ́ pé tí ó bá tó bímọ, èmi rírú ẹ̀ rí dáadáa. Ọmọ yẹn ṣẹ́ oyún ìbejì lẹ́ẹ̀mẹ́fà, ó lóun èsì tán òun ń sáyé. Ìyá mi, Ìgbà tí ó tún bẹ̀rẹ̀ ọmọ bí ìbejì náà ní bí tìsín yìí, ìbejì, ìbejì, ìbejì. Ẹ wo Ọlọ́run, ìranù nísinsìnyí tẹ́lẹ̀ tí ń ṣẹ́yún. Bẹ́ẹ̀ sì kẹ̀dẹ̀ ni torí pé ẹlòmíì kọ́ lọ ilé àfáà, kọ́ lọ ilé wòlíì, kọ́ lọ ilé babaláwo, kí wọ́n pé kúnlẹ̀ ń gba. Wọ́n máa ń jẹ́ kó yé yín pé day star wà, future star wà. Day star, o lè gbéra lónìí kan sọ pé Èkó yìí sú ọ, Ìbàdàn ló kù tó máa lọ gbé. Lára future star ni bí ẹ̀dá ó ṣe rìnrìn àjò ayé ẹ̀ tí ò ní tà sí. Lára àfọwọ́fà ẹ̀dá àti àkóbá ẹ̀dá, ẹ wo lẹ̀kẹ́ tèmi. Ẹ pé fúnra mi kọ́ ni mo kọ́ àwọn òbí mi lọ́kọ fún mi. Bẹ́ẹ̀ náà lára àfọwọ́fà míì táwọn òbí wa máa fà sínú ayé ẹ̀dá míì lọ́nà míì. Kó lè yé yín ni mo lo Yorùbá ara mi fún yín. Ọmọ tó ya tattoo sára òbí rẹ̀ kọ́ ló yà fún fúnra ẹ̀ ló gbé rẹ̀ rẹ̀ tọ́lọ̀ yà á sí rẹ̀ lára. Àfọwọ́fà sínú ayé ara ẹ̀ nìyẹn. Èèwọ̀ ara ló ba ayé ẹlòmíì jẹ́ o. Bó wọlé wòlíì 800, èèyàn ti kó bá rẹ̀. Ẹni tó gbé petrol sínú ilé òun gan ò tí mọ̀ pé òun ò fi lè jóná. Ẹ gbọ́ mi yé.
Orúkọ tó burú láyé fẹ́ sọ wá, aláwùrà ló yí kúrò lórí àwa. Sátìá ló fàbù àjísàánú wa.
Orúkọ tó burú láyé fẹ́ sọ wá,
Aláwùrà
lórí kúrò lórí àwa.
Sátìá ló fàbù.
Àjíṣàánú wa.
Àpadà sábúrú kò nílé wa bá. Àpadà sábúrú kò nílé mi bá. Àmì ẹ̀kan òtótèwé tàgbà. Àpadà sáyidá kò ní àdán wa.
Orúkọ tó burú Aláwùrà ló yí kúrò lórí àwa.
Láyé fẹ́ sọ wá o.
Ìyá ò béèrè, ò sì ṣèṣirò ìjọ tó ti ṣe wedding. Introduction, wedding, marriage. Wedding là ń ṣe láyé òde òní, ẹ ṣe marriage mọ́. Láyé àtijọ́ ìyàwó làwọn ìyá wa ṣe tí wọ́n ó sì ka gbogbo orò rẹ̀ tí ó pé péré péré péré. Aláàfáà ó ṣàdúà, wọ́n ó sì sàárà. Tó bá jẹ́ ìdílé Kìrìsìtẹ́nì, wọ́n ó ṣàdúà, wọ́n ó sì sàárà, wọ́n ó sì tọrẹ àánú. Ẹ̀yin ọmọ òde òní, èyí tẹ́ ẹ fi ṣe yẹn, invitation lẹ́ẹ̀ máa tẹ̀ káàkiri, bẹ́ẹ̀ tí ń lórí rédíò lẹ́ẹ̀ máa lórí mídíà. Àyànmọ́ ni kádàrá, ohun gbogbo lọ́wọ́ orí, béèrè lọ́wọ́ orí rẹ̀. Ìgbà tí àwọn bàbá wa látijọ́ kí wọ́n tó dáwọ́lé nǹkan, wọ́n ó béèrè lọ́wọ́ ẹlẹ́dàá wọn. Nígbà àtijọ́ láéláé, ìbílẹ̀ ní ń bẹ. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tó bá kàn, ẹ já mi o. Ìlú Ọ̀yọ́ níjọ́ kìíní àná tí wọ́n béèrè nígbà wọ́n ń bọ̀ láti Ifẹ̀, níbo ni káwọn tẹ̀dó sí? Nígbà wọ́n béèrè lọ́wọ́ ìbílẹ̀, níbo ni káwọn tẹ̀dó sí? Wọ́n á ní wọ́n sá máa lọ.
Ọ̀rọ̀ ayé mà le o, ọ̀rọ̀ ayé mà le, kò má yé wa o.
Ọlábọ̀dé, èmi alóde tó mímí àmì kanlẹ̀ bí ẹni gbọ́jọ́ kú báwọn.
Adigun, wo ọ̀rọ̀ ayé mi ti sú mi. Níṣẹ́ ló ń ṣe mí bí kí n lọ bínú para mi torí kò tiẹ̀ yé mi mọ́. Gbogbo contract tí mò ń lé pàbó ló ń já sí. Ó tiẹ̀ wá tó ti àlákàlà ojoojúmọ́ tí mò ń lá bí kí n máa bára mi ní school tí mo ti ṣe tán láti bí 20 ọdún sẹ́yìn tátùjọ mọ̀ ṣe exam papọ̀. Bí mo ṣe ń rí owó lójú oorun bẹ́ẹ̀ ni mò ń jẹ lójú àlá. Ìgbà míì tiẹ̀ ń bẹ tó jẹ́ pé inú ibojì òkú ní ti bára mi lọ́gànjọ́ òru.
Ó tiẹ̀ wá tó ti jàǹkáwọ̀ tí ń kọ́ mi lórí rìn. Gbogbo ipá ni mo sì ti sà, gbogbo ìgbìyànjú mi pàbó ló ń já sí. Tí ò ti wá tán fún mi báyìí.
Kò tí ì tán fún ọ o. Ibi ó ti yẹ kó rójútùú sọ̀rọ̀ ayé rẹ ló tí ì mọ. Ṣèbórí tí ó gbéni ní gbáláwo orí kò ní. Ibì kan bẹ tí wọ́n ti fewé àtegbò ṣiṣẹ́ agbára Elédùmarè tí mo mọ̀. Boko ò sì jìnnà. La onírè kò ọ̀dọ̀ Dr. Sheikh Lukman Ayandare, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní oníkálukú ti ń wá ojútùú síṣòro ayé rẹ̀. Kékeré ní ti àlálílá lọ́dọ̀ wọn. Ìtumọ̀ rẹ̀ àti ìgbésẹ̀ lókù tí wọ́n gbé lórí ẹ ẹni ọkọ ọ̀run tàbí aya ọ̀run yọ lẹ́nu. Ọ̀dọ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà Lukman Ayandare ní Elédùmarè ti ń ṣiṣẹ́ agbára pẹ̀lú tewétegbò.
Àdìgún, dákun gbà mí, júwe ọ̀dọ̀ wọn fẹ́mi náà.
O lè kàn sí wọn ládùúgbò Akínọlá, ojúlé 29, òpópónà Lédè Lac, Bàrígà nígboro Èkó, tàbí kó o yọ sí wọn ní òpópónà Onírèké, àdójúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀ló ẹ̀ló, iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn rèé: 08032983298 tàbí 08089038658. Ìwọ náà kàn sí wọn lónìí kó rí bí bàbá ọgbọ́n ṣe fi tewétegbò dábìrà.
Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè. Ọmọdé òòjọ́ ń ṣaláìsí. Àwọn.
Ẹ̀yin ìyá mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀. Ìgbà tí wọ́n béèrè lọ́wọ́ ìbílẹ̀ nígbà wọ́n ń bọ̀, wọ́n wá ní ẹṣin tí wọ́n gùn o, ibi tí ẹṣin yìí bá ti yọ̀, ibẹ̀ ni wọ́n tẹ̀dó sí. Ibi tí ẹṣin yìí bá ti yọ̀, ibẹ̀ ni kí wọ́n tẹ̀dó sí. Ìgbà tí ẹṣin yọ̀, wọ́n ní, "Ah, ẹṣin yọ̀ o." Ibẹ̀ ní í jẹ́ ìlú Ọ̀yọ́ dòní. Ta ẹṣin yọ̀, ibẹ̀ ní í jẹ́ ìlú Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ ó lókìkí àbí ò lókìkí? Sá, aláàfáà ní í sá. Ṣùgbọ́n ọmọ bí wọ́n ṣe tẹ ìlú yẹn. Ìlú Ọ̀yọ́, ibẹ̀ ló sì ń gbé, àdúrà rẹ̀ ń gbà, bùkátà rẹ̀ ń bí yá. Ṣùgbọ́n kò yí ọ bí wọ́n ṣe tẹ̀ ẹ́. Ẹ gbádùn mi. Ẹ́ má gbàgbé bánábì náà ṣe kúrò ní Mọ́kà tó lọ sí Mọ̀dínà. Ẹ́ tọ́lọ́hun sì fààyè gbà á níbẹ̀. Gbogbo yín tẹ̀ ń wò mí, Ọlọ́run ó fààyè gbà yín bí yòówù tẹ́ bá wà. Ẹ jẹ́ á máa kún fàdúà dáadáa lórí ìrìn àjò ayé wa. Ìyá yín ti bá ti yín dóríkè kan, bàbá yín ti bá ti yín dóríkè kan, àwọn ọmọ tẹ bí lẹ̀ ń kọ́, ẹ fàdúà mọ́nítọ̀ wọn. Ẹ máa fira yín sínú olówó tó fi sí nǹkan kan ò nílé wòlíì kan, fira ẹ sínú àwẹ̀ àtàdúrà. Kọ́lọ́hun ó mú ìtọ́nà wá fún ọ, ẹ̀mí ó darí rẹ̀, àmọ́ yóò sì ní sí rìn. Wọ́n ń júwe Àwórí Àwórì lẹ́kọ̀ọ́, wọ́n mọ ohun tí í jáwórí. Àwórí ọmọ alóhùn lòun lè kó. Àwọn abẹ́ Benin, àwọn máa sọ pé àwọn làwọn lè kó. Ṣé wọ́n wá mọ̀ túmọ̀ Àwórí? Kò yé ọ. Èmi ló fẹ́ kí n sọ, ń sọ fún ọ. Lọ wádìí. Ńgbà wọlé ọkọ tó lóòróyún ní. Gbogbo oyún tó ti ṣẹ́ṣẹ́ṣẹ́ láàárọ̀ ọjọ́. Àwọn ọmọ mi ń bẹ tó jẹ́ pé wọ́n wá ìyá ẹ̀ wá láti wá gba ìdílé wọn làkọ́sọ wọn dolóríire ntọ́lọ́mọ̀mọ́ fi ta ìdílé yẹn lọ́rẹ ọ̀dẹ̀ sí ẹ̀ dànù. Àwa wọlé ọkọ wọn ń gbé lọ UCH, wọ́n ń gbé lọ kinní kan, wọ́n ń gbé lọ kinní kan. Ah! Ó ti ta àlùbáríkà rẹ̀ ń gbàǹjo. Bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin àti fàlèsì ìyàwó. Ọlọ́run ò ní jẹ́ mi ó fàlèsì ìyàwó torí ìyàwó alálùbáríkà mo fẹ́ o. Ọmọ àfáà lọmọ tí mo sì fẹ́. Ọ̀fẹ́ ọmọ tí mo fẹ́. Ọmọ bàbá alámíní gun mo fẹ́. Lọ wádìí ńbàdàn. Kò lè mọ̀ pé àgbà àfáà ni. Àtẹnujẹ ló kó bá ẹlòmíì. Àtẹnujẹ. Ìṣẹ̀dá ẹlòmíì ọ̀gbà kọ́ máa ṣàtẹnujẹ káàkiri. Ní àtijọ́ káwọn àgbàlagbà ó tó jáde lọ anywhere, ẹ máa wò ó, ẹ jẹ́ n pàkíyèsí yín sí nǹkan kan. Ní ayé àtijọ́ tí èmi mọ̀, Àwọn bàbá mi onílù ni. Ìlú ń bẹ lọ́wọ́ mi dáadáa báyìí, mo mọ̀ lúlù dáadáa. Tá a bá wá lọ sóde, àwọn ọba tá a bá lù fún, wọn è jẹun ń ta, wọn è mú nǹkan kan, wọn è bàbá, kí ló dé tí wọ́n lọ fẹ́ parẹ́ ẹnu tó bá jẹun? A gbọ́dọ̀ rí ẹnu abalayé níta báyìí kọ́ yanu kó fi nǹkan bọnú. Bẹ́ẹ̀ ni àwọn àgbà àjòyè, èèwọ̀ ni. Kì í ṣe pé yóò kù, ṣùgbọ́n tètè súnmọ́ bèbè ikú. Ẹ pé Boko Haram tó kọ́lé báràkì, ó ti polongo ikú rẹ̀. Wọ́n ti mọ kọ̀rọ̀ tí wọ́n gbà. Ẹ wá wáyé òde òní, bọ́pọ̀lọpọ̀ ọba aláyé bí wọ́n ṣe ń kú yẹ́búkẹ́, àtẹnujẹ ló kó bọ́pọ̀lọpọ̀. Òde gbajúmọ̀ yẹ̀yẹ̀ tí wọ́n máa lọ, òde wọn a máa nítumọ̀. Bẹ́ẹ̀ ni ṣẹ̀dá tiẹ̀ náà, ọba lọ́lọ́run sì wọ́n náà ń dílé rẹ̀. Gbogbo àǹkárá tí wọ́n bá ti gbé wá lọ́ọ́ bá wọn rà. Gbogbo fìlà tí wọ́n bá mú wá lọ́ọ́ bá wọn dé. Ẹ ra aṣọ, ẹ ra bàtà o, ẹ ra aṣọ, ẹ ra bàtà o. Òde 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 òde. Àtẹnu, irú oúnjẹ wo lọmọ tí wọ́n sì fún ọ mà? Irú oúnjẹ wo lọmọ tí wọ́n sì fún ọ sà? Ẹ ṣọ́ra fún àtẹnujẹ. Ìyá bàbá, kẹ́ tó níyàwó, kẹ́ tó lọ́kọ, ẹ wò bọ́wọ́ yín ṣe jí fowó. Ayé náà ló wá ṣe yín. Irọ́ ni, gbogbo ẹ̀kọ́ láyé. Ojú kòkòrò ló sun ọ. Torí pé o ò béèrè fún ìtọ́ni kó tó fẹ́ ni tó fẹ́. Nígbà ẹlòmíì ọba márì tán ni ọba ní rówó mọ́ ni ò ní rí ṣe mọ́. Ẹ wo Ọlọ́run ọba tí kẹ́ni tí gẹ́ni. Èèyàn lè má rí ṣe láàárọ̀ ọjọ́ rẹ̀. Kó fẹ́ ìyàwó. O lè bímọ dórí márùn kí owó dé. Bẹ́ẹ̀ ni. O lè bí dórí méje kówó dé. Ọlọ́run lọba tí máa kẹ́ ẹ̀dá. Torí pé ẹ̀yin obìnrin òde òní, ọkùnrin tí ó bá ti lówó ẹ̀fẹ́, orí sì ni. Orí ẹlòmíì sunwọ̀n ká tó de ládé, kó tó tún de ládé sẹ́, orí rẹ̀ ti sunwọ̀n tẹ́lẹ̀. Ìyẹn ò mean pé kó fọ́mọ Dangote ni ó tó dáa fún ọ. Rárá. Kò sẹ́ni tí Ọlọ́run ò pín àrísìkí tiẹ̀ mọ́, ṣùgbọ́n gbà tó o bá mọ nọ́mbà ara rẹ̀, Olúwa máa sì tẹ̀ ní. Ẹ pé gbogbo fóònù fóònù ni, ṣùgbọ́n ẹ̀kọ́ tí wọ́n sọ kálukú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi ò polongo fún ọ pé ọwọ́ àbá mi o. Àkíyèsí ni mo pè wá sí. Ẹbẹ́ yìí lọ́dún tuntun la wà yìí, àti gbà á bẹ́ẹ̀ torí sún òyìnbó là ń kà Nàìjíríà. Wá àfáà tó bá lọ gbà bọ́ bá lọ báńkì tó lọ gbowó. Ohun tí wọ́n máa sọ fún ọ pé on the January 1 lẹ ti wá gbẹ̀yìn, February 1 lẹ ti wá kọ́ sọ pé wọ́n má pè bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni mo bá yín sọ, ṣùgbọ́n ìyẹn fojú ẹ̀sìn mi gbolẹ̀ o, ìyẹn nítorí ẹ̀ kí n má sòótọ́ ọ̀rọ̀ fún yín o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó kàn ẹ̀yin, tó kàn ẹ̀mí, òun ni nǹkan tí mò ń sọ. Ìyá kíyèsára. Ìyá kíyèsára. Ẹlòmíì ń bẹ kò gbọdọ̀ jẹ àgbò nínú èèwọ̀ ara. Ara léèwọ̀ tí sì máa dènà àrísìkí fún ni. Gbogbo ẹ̀ lẹ́ máa wá ń kà pé àwọn àjẹyẹ ogun èṣù yìí ti bẹ̀rẹ̀ o. Àwọn irọ́ ni, àfọwọ́fà ara rẹ̀ ni. Ẹlòmíì èèwọ̀ ara ẹ̀ kò gbọdọ̀ jẹ ẹran àgbò. Nǹkan rẹ̀ ó dàrú. Ṣé ẹ mọ̀ pé àgbò póríṣiríṣi? No, àgùntàn tó bí àgbò, ṣé ẹ mọ̀ pé póríṣiríṣi? Àgbò, àgùntàn dàda ṣé ẹ mọ̀ pé wà? Ọmọ. Kọ́ wá jẹ́ pé irú wọ̀ tó nírú ìràwọ̀ tó gbọdọ̀ jẹ́ lọ jẹ́ nǹkan dàrú. Èèwọ̀ ẹlòmíì ní òkété, kò gbọdọ̀ jẹran òkété. Yóò dínà oore mọ́nu tàbí kó gbogbo nǹkan tó ti fowó ṣe kalẹ̀ kó má jẹ mọ́. Èèwọ̀ ẹlòmíì ní ẹran ejò kò gbọdọ̀ jẹ. Inú kó jẹ́ káyé ó gbàbọ̀dè fún, inú kó jẹ́ káburú ó ṣẹlẹ̀ sí. Aburú ò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa o. Ẹ máa wo àwọn ìlú kan. Ẹ rí i pé lọ́dún kí wọ́n tó jẹ iṣu, Wọ́n kọ́kọ́ ṣe ọdún rẹ̀ bí wọ́n ṣe tẹ ìlú yẹn ni. Wọ́n ní wọ́n ń sọdún iṣu tuntun. Bẹ́ẹ̀ sì kẹ̀dẹ̀ ní ohun tó pilẹ̀ àwọn nǹkan yìí, àlìjànú ni. Àlìjànú ló ka èèwọ̀ fún wọn. Bóò ni wọ́n ṣe fẹ́ yọra ẹ kúrò nínú ìdè yìí? Torí tọ́ ọ bá jẹ́ láì jẹ́ pé wọ́n ṣe sàárà yìí, ó lè bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan sínú ayé èèyàn. Ṣùgbọ́n báwo ni wọ́n ṣe fẹ́ yọra ẹ kúrò nínú méwúrẹ́ mágbòwá yìí nígbà tó o béèrè? Ojú kan náà lèèyàn wà. Ẹlòmíì, wọn ò gbọ́dọ̀ mẹ́mu funfun lé wọn. Bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run gan kọ̀ fún wa pé ohun tó bá ti jẹ́ ọtí ká má dé di ẹ. Irun dídì, ẹ máa wo orí wa yìí. Obìnrin ní tètè kọ́kọ́ ẹ̀zámì rẹ̀. Tí ẹlòmíì bá dirun fún wọn, fúnra wọn ni wọ́n máa sọ pé orí ń fọ́ àwọn, orí ń fọ́ àwọn, ọwọ́ ẹni yìí lé lórí àwọn, ọwọ́ ẹni yìí lórí kádàrá yín ò, àásìkí yín ọ̀jọ̀ bára yín dọ́gba. Mo dẹ̀ fọlọ́run bẹ̀ yín, ẹni tí ó máa gẹrí fún yín, ẹni tí ó máa dirí fún yín, ẹ jẹ́ kó jìnnà tẹ́fẹ́ síbi tẹ́ bá ń gbé, ẹ jẹ́ kó jìnnà. Tàbí kó ra clipper kó máa gé nǹkan, ọ̀ kó pè wọ́n kí wọ́n wá bọ̀ ṣe é nílé rẹ̀, kí wọ́n bọ̀ gé nílé rẹ̀. Ayé ò ní gbàbọ̀dé fún wa. Ẹlòmíì, ilé lọ́gbà o, ọ̀rọ̀ rẹ̀ dàrú. Ilé lẹlòmíì gbá. Ẹlòmíì ó ti máa ní owó bọ̀, tọ́lọ́hun kẹ́ tó ṣàánú ẹ̀. Gbàrà, ó ra lé, ó kọ́lé, ó kó wọlé, nǹkan bá dàrú. Ẹnìkan pè mí, ó ní ẹ jọ̀ọ́ sá, kó lè járe kọ́gbọ́n fún wọn náà ni, àmì yẹn ṣàṣírí ẹnì kankan, orí ní dáko ẹnì kankan. Ó ní òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ pé 27 years ni. Ọlọ́run sì ti ṣàánú òun, òun ti kọ́ ilé ńláńlá. Sà, òun ò lè sọ pé iye iṣẹ́ báyìí lòun ń gbà lọ́sẹ̀. Torí iṣẹ́ máa sú òun tóun tún máa ń kóṣẹ́ fáwọn èèyàn. Contractor ní sá. Òun bá sílé, àwọn bá kó wọlé. Sà, kí lòun kó wọlé yìí tán sí? Òun tíṣẹ́ ń bá iṣẹ́ lọ́wọ́ òun, òun dẹni tí ṣẹ̀ṣẹ̀ ń fi fóònù láwọn èèyàn kiri o. Òun kọ́kọ́ rò pé bóyá bí ìta ṣe rí ni. Sà, òwú aláǹtakùn yìí bò ń bá mú ni. Ó ní ọ̀tá rẹ̀ ti wà ní custody. A wá padà bá trace ọ̀rọ̀ yìí níbi tó ti bẹ̀rẹ̀. Ilé tó ṣí tó pariwo yẹn ni. Ìṣẹ̀dá rẹ̀ ò pariwo. Wọ́n lọ àbá tí máa fà bí mẹ́ta nínú ilé kí wọ́n ti ṣàdúrà fún un. Sàárà àtọ́ bá ṣe ṣe é sí mọ́sálásí. Wọlé kéwù kan sùnsùnsùn kọ́ kan àga fún wọn bẹ́ẹ̀. Wo mọ́sálásí kan ra jẹnẹrétọ̀ síbẹ̀. Wo ṣọ́ọ̀ṣì kan kọ́ ra jẹnẹrétọ̀ fún wọn. Kọ́ ra kọ́ gbẹ́ odò sádùúgbò káwọn èèyàn máa mú. Èyí ti tó ẹ. Ìyá ẹ lọ́ọ̀ tẹ fẹ́ẹ̀sì òpònú. Ọlọ́run ní káyọ̀ kò sọ pé káyọ̀ àyọ̀pọ̀rá. Àyọ̀pọ̀rá ló kó bá ilé ayé ọ̀pọ̀lọpọ̀ ẹni. Ẹ dákun, mo tún bẹ̀ yín, ẹ̀yin èèyàn wa. Ẹni odò tẹ ẹ bá rí, ẹ má yàgbẹ́ sínú rẹ̀ mọ́. Ẹni odò, ẹ má máa yàgbẹ́ sínú rẹ̀ o. Inú odò tí bá ń sàn, èèwọ̀ ni, kò dáa. Àwọn àlùjànnú lè wà lódò yìí kó yàgbẹ́ sí. Wọ́n lè fi bá mèremère nǹkan jẹ́nu ayé. Ohun tó ti ṣẹlẹ̀ sí èèyàn, òun lèmi ń sọ fún yín yìí. Wọ́n fi dẹ̀mí ìkórira bò yàn. Wọ́n fi yọ̀ yàn lẹ́gbẹ́ tí èèyàn máa tẹ́ káàkiri. Wọ́n sì fi gbé àrùn ayérayé sínú ayé ẹni. Ẹ́ gbogbo àwọn nǹkan yìí, òun ni wọ́n máa ń ṣe. Ọlọ́run kó ṣàánú fún wa.
Nìkan kọ́ o. Ìtọ̀ àìtọ̀ inú odò tí bá ń sàn tàbí omi tó bá dárogún kò dáa. Àwọn àlìjànú lè wà ńbẹ̀ lọ́wọ́. Tí ẹ bá ṣe kòńgẹ́ ìgbà àlìjànú wà ńbẹ̀, yìí máa ṣàkóbá ayé ẹni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ibi àjọ lẹlòmíì ti ṣubú, àjọ dídá. Ìyá alájọ Monday, ìyá alájọ Thursday, ìyá alápò, ìyá microfinance. Sọ ọmọdé tẹ́ ẹ̀ fi ń jẹ gbèsè? Ọmọ, ìdí yẹn pọ̀ o. Ìràwọ̀ ẹlòmíì ṣe ìràwọ̀ tí yáwó, tó bá yáwó kò ní lè dá padà. Kọ́ má wàá jẹ lápò, kọ́ má jẹ micro torí kọ́ jẹ́. Tí ẹ bá ti ń gba àjọ gbàrà báyìí, sọmọ pé owó tiẹ̀ nìkan kọ́, àgbáríjọ ayé ló dáwó jọ fún ẹ. Síwájú ọjọ́ mẹ́ta, ṣe àdúrà sómi kan máa fi wọ́n owó yìí. Kó tó ná ńbẹ̀ kó kọ́kọ́ yọ ńbẹ̀ fi ṣe sàárà, sàárà ẹnu, sàárà ẹnu. Ayé ẹ má kọ̀ fún mi. Ayé ẹ gba tèmi rò kẹ́ fi ṣọ̀kan. Àjọ dídá wọ́n fi fàyàn sẹ́gbẹ́ àjẹ́. Àjọ dídá wọ́n fi fàyàn láyé lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àṣírí tí ń bẹ ń di àjọ ò kéré. Ǹjẹ́ a kà á sí? A kà á sí. Ọdún tuntun la wà yìí o. Ní oṣù tayé. Tọ́ yóò sàn wá sí rere o. Ọ̀nà wa ó là o. Ẹlòmíì gbégbá ọṣẹ kalẹ̀, àní wọ́n ṣe fóun ọ̀jẹ́, ọ̀jẹ́, ọ̀jẹ́. Tí ó bá ti ní nǹkan bí ẹ̀mí èèyàn, nǹkan àlùjọ̀nnú òkú nínú, ni ọmọ ń pa gbogbo àwọn nǹkan dandan wọ̀nyẹn o. Àmọ́ bóyá bí orúkọ Ọlọ́run egbòogi tó da, Ọlọ́run ló dé gbòogi, bàbá rẹ̀ kọ́ ló da. Tọ́ wọ́n fi wá ṣe àjò gidi fún ọ tó ń lò. Ìwọ ni kó kíyèsí èèwọ̀ tí o gbọ́dọ̀ máa jẹ tí ń ṣe àkóbá. Aṣọ tẹ́lòmíì ń wọ̀ kò bẹ́lẹ́dàá rẹ̀ mu. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Tẹ́lòmíì bá jẹ oúnjẹ kan tó bá ní pé, "Ah, máa wọ bàtà òun ṣe kúlẹ̀kúlẹ̀." Bẹ́lòmíì bá jẹ ẹnu ní ọmọ àrùn. Mo rántí bí 20 kìíní kan years nígbà mo wà nílùú òkè. Ará inú ilé wa kan bá bẹ ìbẹ́pẹ. Gbogbo wa bá ń jẹun, a bá ń jẹ ìbẹ́pẹ. Àwọn other side tó wà, àwọn náà wá, àwọn náà tún gbé ìbẹ́pẹ wá, gbogbo wa ṣà ń jọ ń jẹ pọ̀. Gbogbo àwọn ọmọ wẹrẹ tó wà ní ìjókòó náà ni kálukú ń jẹ. Àwọn èdè kéde àtàwà Yorùbá, a mix pọ̀. Àwọn èdè yẹn ń jẹ́ egede. Egede ni wọ́n ń jẹ́. Ọmọ yẹn bá jẹ ìbẹ́pẹ, kì í jẹ́ tọwọ́ rẹ̀ tán lọmọ yìí bá ń gbára yánlẹ̀. Inú tá à ń wí yìí ní agbára. Àṣà lè sọ pé ọmọ yìí ń ṣe mẹ́sìsì. Àbí ìyá rẹ̀ bá sáré jáde látojú oorun. Kí ló sọ ọmọ òun? Kí ló sọ ọmọ òun? Ìyá kò ṣe ìbẹ́pẹ là ń yọ ní, àwọn jẹ́ nídìílé àwọn. Ń gbọ́ rí láyé mi. Ìbẹ́pẹ, pọ̀pọ́. Ṣé wọ́n gbọ́ rí? Ẹ̀yin ẹ máa wò ó. Ẹ̀yin ìyá wa rèé tẹ̀ ń bímọ fún wa. Ìdílé ẹlòmíì wọ́n sọ pé bí wọ́n bá bímọ, wọn ò gbọdọ̀ lo omi gbígbóná àfomi tútù. Tí omi gbígbóná bá kàn lára, yóò dá mèremère nǹkan sí lára. Ẹ̀yin ìyá wa tó bá jẹ́ púrọ́ ni mo bá pa kẹ́ ẹ máa já mi o. A máa tẹ̀síwájú fún wa ní abẹ́ alẹ́ torí àwọn èèyàn wa tí wọ́n wà níbi iṣẹ́ báyìí, àǹdí àwọn èèyàn wa tí wọ́n sì wà lálẹ́, bóyá àwọn ará Amẹ́ríkà nǹkan kan. So, ohun tẹ ní ká sọ̀rọ̀ lé lórí àti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ẹ̀, ẹ sì máa gbádùn rẹ̀ ní sísẹ̀ntẹ̀lé. Irú eléyìí o lè má gbọ́ rí, o lè má gbọ́ rí, o lè má gbọ́ rí. Àwọn ló ti wá gbọ́ díẹ̀ ńbẹ̀ yìí. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàrè, ọmọ bíbí ìlú Ìsẹ́yìn ni mí, ní agboolé Alùbàtà. Ẹ́ Ilé alùbàtà pọ̀ nísẹ̀yìn, ṣùgbọ́n tó bá ti dí ẹ̀kúnlé, kó sọ pé ìwọ ń béèrè bàbá ń fà tí ẹlẹ́ja bọ̀dá tiwa ní í ṣe. Wọ́n sọ pé ẹjọ́ ilé bàbá alùbàtà dà kò pé méjì, wọ́n ní òun rè, òun rè, wọ́n náwó sí fún un. Anybody tó bá sọ pé ilé alùbàtà wọ́n òun ni. Ṣùgbọ́n ìlú Èkó ni mò ń gbé, nílùú Bàrígà, number 29 Akínọlá Street, Bàrígà. Tó bá jẹ́ pé bíi Ṣàngó nǹkan kan ló bá ń bọ̀ tó fẹ́ rí mi, ìwọ sá ti gba Òṣòdì under bridge, wọ́n rí Bàrígà Street ńbẹ. Under bridge ló ti rí o. Bàbá ti wọ Bàrígà, wọ́n bá ti ń gbé ọbọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, kó sọ fún ẹ pé ẹjọ́ temple ni wò ó ti bọ́lẹ̀ o. Wọ́n dẹ̀ lè já ọ níbi ilé epo. Bàbá ti bọ́lẹ̀, wọ́n sá ti gbọ́ ọ̀kadà, kó sọ pé ẹjọ́ Akínọlá ni wọ́n ń lọ. Akínọlá number 29. Kò ní ìdí obìnrin lọ́wọ́ ẹ̀, ọba ti wọlé yàrá kejì lápá ọ̀tún ni, ọba ti ní wọ́n ń béèrè Aláàjì ọkọ ẹlẹ́yà, òtí ẹ̀ bó òtí ẹ̀ wọ́n sá ti wọlé yàrá kejì ní kanlẹ̀kùn. Bá dàlejò lóhùn lọ́wọ́, wọ́n ní ó dúró ni. Àdúrà wọ́n jọ gbà ó, ara àánú gbà ó. Wọ́n tí ìrìn rẹ̀ bá sì jẹ mọ́ báyá bí Àpápá road nǹkan kan, bóyá bí àwọn tó ń gbé kọ́sìtì nǹkan kan, o lè gbòyìnbó wọlé, o sì lè gba Yábà wọlé. Bàbá gbòyìnbó wọlé tí wọ́n bá ti jẹun nílàjẹ, gbà tí wọ́n bá jẹun nílàjẹ báyìí, bá ti gbọ́kadà, bá ti ní Akínọlá number 29. So ilé mi ò ní sí. Tó bá jẹ́ pé Island Àjà Ẹ̀pẹ́ nǹkan kan ló ti ń bọ̀ ni, láti wọkọ̀ látàdé níjì. Wọ́n tó bá jẹ́ pé Island ló ti ń bọ̀, bá ti wọkọ̀ ládé níjì. Wọ́n bá ti ilé epo tí wọ́n já ọ ni, wò nídìí wò ó béèrè temple kan. Ilé epo temple náà wọ́n jẹ, wọ́n bá ti jẹ́ ń bẹ́ Akínọlá. Wọ́n tó bá sì ń bọ̀ láti bóyá bí Àjà Lẹ́kì nǹkan kan, sáwọ̀ mọ́tò Òṣòdì. Bá ti wọ mọ́tò Òṣòdì, tí wọ́n já ní Ìyànà Òwòrò. Níbi Ìyànà Òwòrò níbi bridge yẹn, cross bridge yẹn sí other side. Ó ti ra ọ̀nà pẹ́pù wájú. Wọ́n bá ti gun nàpẹ́pù, bá ti ní Bàrígà. Last bus stop tí wọ́n bá ti jẹun ní Bàrígà, gbọ́kadà ń bẹ́ Akínọlá number 29. Ó wà trekkable, ṣùgbọ́n fàlejò tí ọmọ náà, àdúrà wọ́n gbà ó, ara àánú gbà ó. Ń pe anybody pé kó wá o. Yà á, nítorí ohun tó fẹ́ sọ náà ní fi ń fún wa láti rárá o, rárá o. Ṣùgbọ́n ọ̀rọ̀ ara wa kára wa ra jura wa lọ. O lè fẹ́ mọ̀ mí, o lè fẹ́ rí mi, o lè ní ọ̀rọ̀ tó fẹ́ share pẹ̀lú mi, torí ẹ̀ ló jẹ́ ń sọ gbogbo mọ́ sọ yìí.